Di ẹni tó ń gbìyànjú àti tẹ̀lé tọ́lọ́hún, ẹ̀gbọ́n yìí dẹ̀ wò pa ọmọ yìí, ah, true that ariwo tá à ń pa. Ẹ̀gbọ́n yìí náà fi wá wò pé mi ò tí bẹ̀rẹ̀ wá sí, mo ti mọ ṣe Sunday Igboho rí rárá rárá rárá, mi ò tí bẹ̀rẹ̀ wá sí. So ẹ̀gbọ́n yìí fi wá wò pé wọ́n ọmọ yìí tó ń pariwo ariwo yìí tó ń ṣe.
Christian àwọn mùsùlùmí lè yìn.
Ṣe Sunday Igboho ń lọ ṣọ́ọ̀ṣì.
Ẹni ẹ tí bẹ̀rẹ̀ wá sí dára tẹ fi mọ Sunday Igboho.
Ẹ̀hẹ́.
Really?
Ẹ̀ nà.
Wow. Yeah.
Ẹni pé ṣe Sunday Igboho ń lọ ṣọ́ọ̀ṣì. Tí ṣe Sunday Igboho bá bímọ, àwọn àfáà ló sọ ọmọ wọn lórúkọ. Àwọn àfáà ló máa sọ ọmọ wọn lórúkọ náà.
Mùsùlùmí nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, wọ́n nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe dáadáa.
Ṣe Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Ṣe Sunday Igboho máa ń ṣe oògùn.
Ẹ̀yin ò sì fẹ́ràn oògùn.
Wọ́n máa ń
Ẹ̀yin ò sì nígbàgbọ́ nínú ògùn tí
Ẹ kí ló wá fàjọṣepọ̀ yẹn àti wọn tó fi dán mọ́rán bẹ́ẹ̀?
Olóògùn àti oníwàásí.
Bó lè jọra wọn.
Tó yẹ kó papọ̀.
Kò tiẹ̀ yẹ rárá.
Kò jọ mọ́ra wọn àbí? Bàbá ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàbá ànábì Muhammad.
Sallallahu alaihi Sallallahu
Àbí bàbá bàbá ẹ̀ àtàwọn ọ̀nkù ẹ̀, olóògùn ni wọ́n. Torí wọ́n jẹ́ olóògùn yẹn, ṣé àjọṣe ìjọmọnìyàn ṣé ó bàjẹ́ láàrin wọn? Kò bàjẹ́. Wọ́n á máa ṣe wáàsí fún wọn pé léyìí ò dáa, ẹ má ṣe léyìí, eléyìí ló dáa.
Kò sì dìjà rí.
Nínú kò dìjà báwo? Torí pé mo ní understanding tí màá fi bá wọn sọ pé eléyìí ò dáa. Àlàfà wo fi mí lẹ́jà rí, èmi yìí lu ẹbu mi, fi mí lẹ́jà rí.
Mo lu ẹbu mi.
Mo yìí lu ẹbu lọ, mo yìí lu ẹbu mi lọ. Àìmọye ìgbà mo ti gbé sí Sunday Igboho wá sọ̀rọ̀ láì pé sífù eléyìí tẹ́ ń ṣe yìí kò lọ. Wọn ni àfà fìmílẹ̀ o, fìmílẹ̀ o, kìíní kan o, tí máa ń pọ̀ wọ́n ṣàkíyèsí pé gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí kò lọ. Number one, ẹni tó kọ́kọ́ bú sí Sunday Igboho lórí online, lórí gbérí ọdẹ wọn, èmi ni. Nígbà táwọn ọlọ́pàá tó fẹ́ mú wọn, táwọn DSS tó wá Nìbàdàn lọ́dọ̀ wọn, èmi mọ̀ pa pé ṣe Sunday Igboho wo gbérí ọdẹ ṣe Sunday Igboho wà lọ́dọ̀ àwọn DSS.
Nìbàdàn.
Ṣe Sunday Igboho rántí gbàtà ọlọ́pàá dé, wọ́n ju gbérí ọdẹ lẹ̀, wọ́n sá lọ. Ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ni wọ́n? Mo sọ òdodo nínú àwọn gbérí ọdẹ ṣe Sunday Igboho dìjà báwo? Ṣé DSS ò gbé lọ ni? Ṣé DSS ò gbé gbérí ọdẹ ẹ̀gbọ́n mi lọ ni? Àánú Ọlọ́run ló yọ ẹ̀gbọ́n mi jáde ní nǹkan kan fi ṣẹlẹ̀ sí wọn. Kò ń ṣe Kò ń sóògùn.
Kò sóògùn yẹn.
Àwọn kan lè gbé náà lò.
Àánú Ọlọ́run lọ́lọ́run fi yọ wọn pé ẹ ní ṣe nǹkan kan fún Torí pé àwọn DSS yẹn sọ̀rọ̀ ní gbogbo àdúgbò wọn.
Ṣíṣe sì kù.
DSS tó di tó Gẹ̀ẹ́sì Ìbàdàn ó di pa, wọ́n wà lọ di ọjọ́ pa, mọ́tò kọ̀ọ̀kan ò lè gba orí express kọjá wọn.
Sunday Igboho.
Torí sí Sunday Igboho wọ́n di gbogbo everywhere, wọ́n wá sọ̀rọ̀ ní gbogbo àdúgbò. Báwo lórí tàn ti fẹ́ kọjá?
Ó sì lọ.
Ó dẹ̀ lọ.
Ẹ wá ní òṣó oògùn, bàbá.
Ogun.
Ẹ ní òṣó oògùn.
Abẹ́rẹ́ gbọ̀ngàn.
Wọ́n á gbọ́ pé wọn ò bá Chief Sunday Igboho lé.
Wọ́n wà lé.
Wọn náà bá wọn níbọ̀ tó ń lè gbé.
Ẹgbẹ́.
Ẹ wá ní òṣó oògùn.
Mi ò sọ pé kò sóògùn. Àlóògùn wà, ẹni tó máa ń ṣe lára ẹ̀, ẹni tó náà sóògùn. Dájúdájú àwọn ẹni tó lọ bẹ̀yẹn náà, tó bá pèsè Sunday Igboho lóògùn, oògùn tí ṣe Sunday Igboho lò yẹn ló mú àwọn yẹn. Ẹ̀gbọ́n tí mo sọ yé.
Àgbọ́yé.
Oògùn ràn àwọn ẹni tó lọ yẹn náà, torí pé gbà táwọn yẹn náà lọ bẹ̀, wọ́n gbé babaláwo. Mo gbọ́ pé mo gbọ́
Bẹ́ẹ̀ni, àwọn náà
gbọ́ bẹ́ẹ̀.
Mo gbọ́ pé àwọn náà gbé babaláwo wá. Tó bá jọ sàṣà wọn kò ní rọra wọn. Tí Sunday Igboho bá sọ pé bọ̀bọ̀ làgùntàn ń wò fírífírí lójú rí.
Ẹ kọ́ wa.
Mi ò pọ̀fọ̀, inú fíìmù láti gbọ́.
Àwọn aláfa pọ̀fọ̀.
Mi ò pọ̀fọ̀, ẹ̀ tó bá sọ pé kò bá sọ èmi náà jẹ́ mi ò lẹ́nu ni.
Bóyá àgbẹ̀ gbọ́ lẹ́kọ̀ọ́ ń gbà yẹn.
Mi ò gbọ́ lẹ́kọ̀ọ́, inú fíìmù mo ti gbọ́.
Àwọn ògògó náà.
Àwọn ní bọ̀bọ̀ làgùntàn wò fírífírí lè àbí fírífírí lójú.
Bíbí lójú rí bọ̀bọ̀ làgùntàn wò.
Bóyá òun ni Chief Sunday Igboho lọ pé ẹ máa bóyá gbogbo yẹn ẹ máa wò mí, ẹ máa rí mi. Bóyá òun ni Chief Sunday Igboho lò fún wọn. Torókùn wọn máa jọ rọra wọn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Tí Chief Sunday Igboho bá sáré wọlé lọ pé ah, kíníkan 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 kíníkan, bọ̀bọ̀ làgùntàn wò.
Ọ̀fẹ́ gbé pa.
Ẹ Bóyá òun ni Chief Sunday Igboho lò fún wọn, bóyá torí pé wọ́n sọ̀rọ̀ àǹdí ibẹ̀ kò rújú.
Ọ̀fẹ́ gbé pa.
Tó ọ̀rọ̀ eré kọ́ o.
Àgbọ́yé sà, àgbọ́yé.
Wọ́n dí gbogbo àdúgbò pa. Báwo ni Chief Sunday Igboho ṣe lọ mọ́ wọn lára? Ṣe bọ́ ká gbogbo àwọn tó kù wọ́n rí wọn mú? Wáyé tó ní Chief Sunday Igboho mú? Ṣáwọn kí lórúkọ ẹ̀? Ṣáwọn DSS gbàbọ̀dé ni? Sọ fún ṣé Chief Sunday Igboho bribe àwọn DSS ni? Ṣé Chief Sunday Igboho bribe àwọn DSS ni? Náà fi ní Chief Sunday Igboho fi lọ.
Láàrin gbogbo wọn.
Ẹ mọ̀ pé Ànábì Ìsá alayhi salatu wassalam, ṣé òun náà bribe àwọn Roman soldier lọ́lọ́run fi gbé sára kúrò láàrin wọn ni? Ṣó bribe wọn ni? Ọlọ́run ní wàkọ́ọ̀lì wọ́n sọ lẹ́nu wọn, inna qatalna Isa bun Maryam Rasulallah, àwọn pa Isa ọmọ Mọ́ríámọ̀ òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wá ní wàmọ́ kọ́tà lúhù, wọn ò pa o, wàmọ́ sọ́là búhù, ọ̀nà kọ́ má gbélébù. Ọlọ́run ní wàlákìn ṣùbí aláwọ̀. Ọlọ́run ní àdàrú mọ́ wọn lójú. Ọlọ́run ní wàyí nà tẹ́lẹ̀ fúnfún ìlà fi ṣàkè mí ni o. Ọlọ́run náà wọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọn ò ní mú àmọ̀dájú lórí ẹ̀. Ọlọ́run làfi ṣàkè ọ wà nù yè méjì. Ọlọ́run wọn ní mọ́là òbí wọn ò ní mú àmọ̀dájú lórí ẹ̀ o, ìlà tìbá zan. Wọ́n kàn follow conjecture pé kí ló àbá mọ̀tà àbá kí ló kọ́ yín?
Àbá wà sí.
Àbá yìí, kí lẹ gbọ́ pa ẹ̀? Mi náà gbọ́ pé wọ́n ló gba wọn ṣe pé nígbà tó wá ṣe báyìí, wá ṣe báyìí. Ẹ àbá kí lẹ náà gbọ́?
Àbá Taofik.
Ọ̀rọ̀ wọn gbé àbá tàbí kí lẹ gbọ́? Ìyá kí ló kọ́ yín?
Alájà Wíwá.
Alájà Wíwá, kí lẹ náà gbọ́?
Alájà Tóyìn.
Alájà Tóyìn, kí lẹ náà gbọ́ pa Jésù? Ele wọ́n gbọ́ pé mo sọ pé ní gbogbo wọn sọ, kò sẹ́ni sọ pé yes, mo wà bẹ́ẹ̀, mo ní kọ́ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ sí, kò sí. Ẹ lọ́wọ́, kò síbi kan tí èèyàn kan sọ pé yes, òun confirm nínú Bíbélì.
Ṣùgbọ́n wọ́n ní Jésù gòkè lọ ni.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mi ń ka Kùránì lọ́wọ́ ni.
Inshallah, inshallah. Bismillah.
Ọlọ́run ní ìlà tí bá zan àdàrúmọ́ gbogbo ọkàn fọ́lọ́.
Wí wí agbọ́ gbọ́ ìsọ
gbọ́ ìwí yìí ni. Ọlọ́run wá sọ̀rọ̀ pé bálùrọ̀ fáwọn lọ́wọ́ ilé, Ọlọ́run náà gbé lọ sọ́mọ ni. Wàkánà Allahu azizan akima. Ọlọ́run ní òun tó lóun Ọlọ́run ọba o, ọba ọlọ́rọ̀ lòun, Al-Azizu Al-Hakim, ọba ọlọ́gbọ́n lòun Ọlọ́run láti gbé. Wọn ò rí mú wọn, gbogbo wọn ó dàrú mọ́ wọn lójú. Nígbà tó dàrú mọ́ wọn lójú, bóyá lọ́bì yìí sá nínú owó tó ti gbà nù, ṣé bribe àwọn Roman soldier ni pé àwọn màláìka ti di ẹjọ́ gbé mi, ẹ má jọ mú mi. Ṣé ìṣe Sunday Igboho náà bribe àwọn DSS ni? Mo bí ẹyin, ṣé ìṣe Sunday Igboho bribe yìí ni? Oògùn tẹjọ́ ń lò bẹ́ẹ̀, àwọn DSS yẹn náà lo oògùn ní pẹ̀lú Sunday Igboho, oògùn wájú oògùn lọ.
Báyà manage wọn.
Kí lẹ
Báwo ṣe
Ọkọ̀ sára yín lẹ jẹ́.
Báwo ṣe manage ara yẹn méjì?
Ṣé màá ní Sunday Igboho?
Ẹ tájọṣepọ̀ ṣe dán mọ́rán bẹ́ẹ̀.
Báwo ṣe manage ara yín?
Ṣe Sunday Igboho mọ̀ pé mi ò kì í ṣàbòsí. Wọ́n ṣe Sunday Igboho, wọ́n lè pè mí báyìí, wọ́n fi ọ̀rọ̀ pamọ́ sí mi lọ́wọ́ pé àfà, kò sígbà tá a kì í sọ̀rọ̀ dọ́là, kò sígbà tá wọ́n lè àfà wà kọ́ báyìí báyìí ṣẹlẹ̀, báwo ló máa sáré bá mi ṣe kọ́ báyìí? Èmi náà lè pọ̀ pa ẹ̀gbọ́n mi wà, mo fẹ́ dé kọ́ báyìí ṣẹlẹ̀, mo ń ṣe iṣẹ́ kan lọ́wọ́, ẹ bá mi, ẹjọ́ ẹ bá mi pe gómìnà bíbá yìí, mo fẹ́ ṣe kọ́ báyìí báyìí, àwọn boys mo fẹ́ gbà láti state báyìí báyìí, ẹ bá pe gómìnà. Ok, má bẹ́ẹ̀ pé wọ́n á dẹ̀ pe gómìnà, wọn á ní kí n dúró báyìí sórí fóònù, wọn á máa pe gómìnà fún mi. Yes, dọ́là dọ́là títí dọ́là ni mo ń sọ fún yín o.
Agbára yẹn sì wà ṣá.
Ẹ?
Ṣé wọ́n lè lágbára yẹn ṣá?
Ju bẹ́ẹ̀ lọ.
Tí wọ́n ní kò lè wọlé mọ́, kò lè ṣe kíní kan mọ́, wọ́n ti ṣe kíní kan, kíní kan, kíní kan.
Èsì Sunday Igboho, agbára ó ju tàtẹ̀yìnwá lọ. Ẹ gbọ́ Yorùbá mi.
Àgbọ̀yé sà.
Agbára tọ́lọ́hún fún wọn kò ṣe agbára ògùn kọ́ mò ń sọ o.
Ẹ láyé.
Connection.
Agbára ògùn kan torí wèrè ni ẹ ìsinmi bàbá bàtà máa ní sẹ́ni sí tún ní Ìgbò. Agbára ògùn kọ́ mò ń sọ o. Agbára connection yẹn ju tàtẹ̀yìnwá lọ.
Really?
Torí ó ju tàtẹ̀yìnwá lọ, tó lágbára tó kọ́ǹkì síbẹ̀. Bẹ́ẹ̀ ni connection yẹn lágbára ní Nàìjíríà.
Ṣé ìwà nígbàgbọ́ nínú Yorùbá nation?
Yorùbá nation, ah, èmi ò support Yorùbá nation.
Mo kàn tí gbòòwò fẹ́ lẹ̀ ń ṣe.
Ẹ káwọn ń fẹ́ ni, èmi ò fẹ́, èmi ò support wọn, èmi ò support Yorùbá nation, èmi ò like Yorùbá nation.
Bọ́ ọmọ Yorùbá ni yín.
Gbà tí wọ́n á jẹ́ ọmọ Yorùbá ni wọ́n support Yorùbá nation.
Kí wọ́n torí ògùn tán ṣe àbí?
Torí ògùn tó ń ṣe nìkan kọ́, èmi believe nínú unity. Ohun tí ó bí ṣe Sunday Igboho gan mìíràn láti ìyà tó ń jẹ ọmọ Yorùbá ló bí ìtara ṣe Sunday Igboho. Ìyà tó ń jẹ ọmọ Yorùbá látọwọ́ àwọn Fúlàní. Ókè nísìn, kéèyàn dédé da màálù wọnú oko àwọn bàbá wa, bá gbogbo àwọn oko àwọn bàbá wa jẹ́, tí òde tó bẹ́rẹ̀ sọ̀rọ̀, àwọn yẹn máa yìn wọ́n bọ̀, wọ́n máa ń pa àwọn bàbá wa. N tó bí ṣe Sunday Igboho ní pé no, n tẹ́ ṣe fún àwọn bàbá wa yóò tẹ́ wa lọ́rùn. Ṣe Sunday Igboho mìíràn láti dá báwọn ṣe ipá wọn kí wọ́n pín Nàìjíríà o.
Nàìjíríà.
Ṣe Sunday Igboho mí ní bẹ́ẹ̀, àwọn èèyàn ò gbọ́ wọn yé lórí mi ni o.
Sunday Igboho dúró pé ìyà tó fi ń jẹ àwọn àgbẹ̀ wa, àwọn bàbá ti wa ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyàwó ò ní gbà. Ń tó bí ọ̀rọ̀ yẹn nìyẹn pé òkè kó ní kálukú kú máa lọ́rùn ẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ káwọn Yorùbá dúró. Irọ́ o, ìyàtọ̀ tẹ́ bá gbọ́ lẹ́nu sí Sunday Igboho tó bá sọ̀rọ̀, ẹ máa ní pé sí Sunday Igboho sọ pé ìyà tó fi ń jẹ àwọn bàbá wa ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí yóò dédé da màálù wọnú oko àwọn bàbá wa kọ́ lọ, káwọn màálù yẹn lọ ba ogbó ko wọn jẹ́, kọ́ ba ogbó ko àwọn bàbá wa jẹ́, kọ́ ba ogbó kan jẹ́, kọ́ táwọn ìbá bàbá yẹn bá ti sọ̀rọ̀, wọ́n tún yìn wọ́n bọ̀. Wọ́n ti ṣe Sunday Igboho fight fún nìyẹn pé no, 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 àwọn ò gbà. Kò ṣe pé bóyá ọkọ̀ dédé ti ṣe pé irọ́ o, Yorùbá gbọ́dọ̀ dá dúró. Irọ́ o, ṣe Sunday Igboho tó ń jà mọ̀lá nílẹ̀ Yorùbá tó mọ tó láwọn dá wàhálà rẹ̀, tínú wọn ń dùn, tó ń gbádùn.
Wọ́n ti ẹ̀ sọ pé nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ tó ní wọ́n gbé wọn lọ sí Kútọ́nù àbí Benin Republic, account ẹ̀ wọ́n freeze ẹ̀.
Gọ́ọ̀mẹ̀ntì Ọ̀tá gbọ́ ni.
wọ́n bà nǹkan jẹ́ lórí ilé. Kí lẹ fẹ́ sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu?
Ah, bàbá ti wá ní wọn.
Àkànbí ọmọ olódò dẹ lórí ọ̀rọ̀ Sunday Igboho yìí.
Mo ń plead fún ṣé plead náà?
Ẹ plead náà.
You're right, you're right, you're right.
Fún federal government kọ́ jọ torí tọlọ́hún, torí pé bàbá wa náà jẹ́ ṣe Sunday Igboho ni wọ́n tẹ̀ wá dùn pé bàbá wa náà wà ń bẹ̀.
Báyìí.
Bàbá Bọ́lá Ahmed Tinubu, inú ṣe Sunday Igboho dùn pé yes. Nígbà táwọn tó tún gbọ́ pé àwọn wèrè kan dìde pé ẹ Tinubu kò ní ṣe kíní kan bẹ̀, àbórí yín burú ni, táwa ní ká gbé bẹ̀. Ta ló wà tínú àgbàlagbà lẹ Yorùbá tó ta lè gbé síbẹ̀? Ta ni lẹ́yìn bàbá Bọ́lá Tinubu? Wọ́n bá lọ ọdún 4 yìí tán, wọ́n á tún gbọ́dún 4 lè tó confirm. Àwa support wọn tán. Tínú ọba máa ń dùn sí wàhálà tiẹ̀ ni àwa máa support bàbá Bọ́lá Tinubu tó máa tún fọdún 4 tẹ ọdún 4 tó ti ń lò lọ́wọ́ yìí.
Ajẹ́ 8.
Ajẹ́ 8.